وصلى الله وسلم وبارك على نبينا محمد وعلى آله وصحبه أجمعين.
Torí náà àdúrà tó bá gbé lórí ní ij'al hadha baladan. Ọlọ́run, gbogbo olú ibá ń fi lọ́kàn balẹ̀, a leader ní máa sọrú yìí lẹ́nu. Ẹ̀rọpọ̀lọpọ̀ àwọn tí àwa náà mọ́rọ̀ tí ń jáde lẹ́nu wọn ẹnìkan lẹ Yorùbá wa iná ni àìní dákọ̀ọ̀lú jọun ní ẹnìkan lọ pòló fún póun fẹ́ jọ lórí orílẹ̀-èdè. Mùsùlùmí náà ní ẹni tí ń wíyé o, wọ́n fẹ́ jẹ olórí orílẹ̀-èdè tó wọ́n ó se ní àwọn ọmọ tí wọ́n ríṣẹ́, àwọn obìnrin tí wọ́n gbogbo ọsásírò gbogbo bóun náà ń parọ́ ní bóòtọ́ ní sẹ́mọ̀kẹ́nu wọ́n máa dùn bí wọ́n bá ń wà tí wọ́n wà wọn. Mo sì sọ ń bì kan jò ní òṣèlú ṣíṣe ṣe láńsẹ̀sì máa parọ́ o. Bẹ́yìn ti gbọ́yé lónìí òun gbà kìkílẹ̀ bóòlì ẹ̀sẹ̀ fẹ́ sóṣèlú tí ò ní parọ́. Wàláì kò rí bẹ́ẹ̀. Ma yalfidu min qawlin illa ladayhi raqibun. Èmi ọmọ ẹ̀rí kan náà Al-Qur'ani àbádìí ànábì tó ní alkẹ́zíbù halal lè síyásì. Ya mẹ́bà tí ń sóṣèlú halal nírọ̀, èmi ọmọ bí ọba mọ ọmọ wa. Bọ́lọ̀wọ́ ti bí ẹni tí ó sòṣèlú pé ẹbọ́ parọ́ ń jọba yìí, bẹ́ẹ̀ ni ó bí wọ́n náà o. Tọ́rá ọ̀pọ̀lọpọ̀ òṣèlú ti rò pé láìsẹ́ẹ̀sì rọ́ ni ẹbọ́lọ̀ náà mọ̀ pé olóṣèlú ni mí. Kò rí bẹ́ẹ̀ o. Má jẹ́ kí Islam kọ yọmọ ọlá ní títorí pọ́ sóṣèlú. Ọsá wí ogbon tí ó wí bí rọ́ ni bí òótọ́ ni èyí ń káwà fẹ́ lò, àmọ́bí tí a ń lọ ni pé who is a leader and who is a ruler? Iná ẹni tí wọ́n ń pè leader ni ẹni tí wọ́n lọ báyìí náà, ẹni tó fẹ́ jẹ olórí tó fi lọ báyàn sẹ́mọ̀ pórí pàṣáájú náà ni pé irú yìí lágbọ́dọ̀ wí fún kẹ bá wí báwọn èèyàn. Gbọ́rọ̀ gbọ́ ẹjọ́ ẹnu rẹ̀ tán, ẹgbẹ́ kí ni bàbá ó wí? Òun gbọ́ ogbon tó wí. Òun gbọ́ ogbon tó wí. Àmọ́ sórí ogbó ilé tó ń wí nígbàtí ọba fi máa ṣẹlẹ̀, òun ó ti kú tó kí ló ṣe fún un nísìn? Ṣe leader ọmọ sọ̀rọ̀ ọ̀rọ̀ báhùn? Gbogbo ẹni tí ń bá ń wúrú wà bí tí ń sọ̀rọ̀ nǹkan báhùn is not a leader. Mi bá ń claim ẹ̀. Ànábì Ibrahim tó lúwa ṣe ní ìmáàmà. Gbà tí ó wà bẹ́lọ̀ ní Rabbi ja'al hadha baladan Amina. Gbogbo olú yìí, Olúwa bá ń fi lọ́kàn balẹ̀. Ọmọ mélòó l'Ànábì Ibrahim bí? Bàbá pé tàwọn ọmọ rẹ̀ ní tún sí. Ij'al hadha baladan, gbogbo ẹn tí ó bá fẹ́ já sáájú gidi, irú àdúà rẹ̀ ni. Àdúà ẹnu nìkan sì kọ́, agbọ́dọ̀ rí nù sí sí rẹ̀ náà pé a ij'al hadha baladan Amina. Olúwa sí gbogbo olú ìbá ń fọ́ọ̀ká gbogbo olú ìbalẹ̀. Warzuq ahlahu, gbogbo ẹn tí ń gbénú olú yìí, Mákàlá Nábì Ibrahim ń wí o. Warzuq ahlahu, gbogbo ẹni tí ń bá ń gbénú olú yìí. Ahalu, gbogbo ẹni tó bá jára inú olú yìí. Sẹ́mọ̀ pé kò ṣeé ṣe kí ọmọ lọ́ta nú wọn? Àbí? Ẹnìkan bẹ tí ó wà, bọ́bá ẹgbẹ́ nìkan ò ní lọ́ta Ànábì Muhammad sallallahu alaihi wasallam, kò yẹ kó lọ́ta Mẹ́kà. Ànábì Ibrahim òwò yíhun. Ẹlòmí ọfẹ́ lè pé bọ́bá rí ọ̀nà tátẹ́gùn òfin ní fẹ́ sílé àwọn political opponent rẹ̀ pé ẹ̀dínà àtẹ́gùn kò gbọdọ̀ dọ́dọ̀ tí wọn, torí wọn ò ṣe tiwa. Mùsùlùmí èrò ronú báwọn. Gbogbo ìtẹ́ ń gbò pé politics lọ́kọ̀ọ́yìn, Islam lọ́kọ̀ọ́yàn. Ij'al hadha baladan Amina. Gbogbo ẹni ọba já sáájú, àdúrà tó gbọdọ̀ máa jáde lẹ́nu rẹ̀ ni. Gbogbo olú Olúwa bá ń fi lọ́kàn balẹ̀. Warzuq ahlahu, gbogbo èèyàn bẹ̀, ọ̀tá ni, ọ̀rẹ́ ẹ̀hun ni, òun máa rí ni, òun ọ̀ máa rí ni. Sógbé Mákà iná, warzuq ahlahu mina thamarat. A Olúwa, má jẹ́ jẹ ìmú, rízíkù, àásìkí, bá ń sáàsìkí tí wọ́n máa jẹ, pàtàkì jùlọ mina thamarat, ní nǹkan èso èso tí wọ́n ń jẹ ń gbà wọn. Níta Nábì Ibrahim ń bèèrè. Kọ́dà ń gbàtà Nábì Ibrahim wá wò pé à, Yìí se mọ́ wá torí pà ń pè kìní kan ní al-i'tida'u fi du'a inú ngbàtà ń sọ̀rọ̀ àdúwà lónìí ká tún yà lọ bẹ̀rún náà. Inú tó lúwò sì fẹ́ àti sọ́ntọ́lọ́n fẹ́ lẹ́ẹ̀kan min àdábí àdúwà. Nínú tí ìjádọ́ ọgbà tọ́lọ́run ọ̀fẹ́ òun ni al-i'tida'u fi du'a. Kíyàn máa kọjá àlà ń bí àdúwà. Kíyàn máa ṣe kíní? Kọ máa kọjá àlà níbi àdúwà. Kọ́lọ̀ lè bínú sí yàn. Kíni tó máa kọjá àlà? In tó ọmọ pé kò sínú ètò Ọlọ́run, Ọlọ́run èsè kọmọ á ní kọlọ́run ó se fún. Kíyàn pòun fẹ́ bímọ nísìn, Ọlọ́run wọ́n ní gbogbo nǹkan lọ lágbára, ala kulli shay'in qadir. Àmọ́ wọ́n fẹ́ níyàwó, kò sì sí ọmọ fún. Ní kò sí tọ́lọ́run lágbára. Ọlọ́run kọba àmọ̀pọ̀ lágbára ló ti fi ṣe rí. Àmọ́ ti ní kò sínú súnnà tó wọ́n mọ̀ continue. Súnnà òun ni pọ́kùnrin àtobìnrin ó pàdé kẹ́yìn yókù tó máa wáyé. Àmọ́kẹ́ bá mọ̀ pé mọ́ lágbára ọwá ṣe gbogbo orú yòókù tí ọmọ wá sí làákà yìí náà. Obìnrin tí ó sọ́kùnrin tó súnmọ́ ọyọ́ Ànábì Ìsá lára rẹ̀. Ọkùnrin tí ó súnmọ́bìnrin ọyọ̀ ya ńlá wa Hawa lára bàbá wa Adam. Kí ló dúkù? Èyí tó wá kù ní pé ọkùnrin àtobìnrin bẹ̀bá wá papọ̀ náà ẹ máa bímọ. Èyí ń lọ wá ní yọ continue súnnà tó wọn Ọlọ́run. Àwọn tó wọn ó jẹ́ kọ́ yàtọ̀ lòun ti ṣe kíní, lòun ti jẹ́ wọn yàtọ̀. Kíyàn wá pé òun ládùá kan wọ́n ní kò sí tó agbára Ọlọ́run ọ̀ká. Hadha min al-i'tida'i fi du'a. Inú tó lúwọ̀ fẹ́ ni o. Àbí ike ìgbòrò àwọn àdúà ránunrànun tá máa ṣe fúnra wa tá ń tanra wa àwọn náà, ẹni kú láíláí kó fi jọta ní. Ìgbọ́ ọdún, ọdún kan ní, mélòó ní kóhun nìkan ló. Gbogbo àwọn ilé mínàlẹ̀ i'tida, mínàlẹ̀ i'tida fi du'a, tánàbì ti wọ́nù ẹ̀mẹ́ rẹ̀. Ẹ gbọ́dọ̀ kọjá àlà kọ́dà bẹ́ẹ̀ bá ń tọrọ nǹkan lọ́dọ̀ Ọlọ́run. Mínàlẹ̀ i'tida fi du'a, oníkéyàn má lẹ́kọ̀ọ́, kọ́ má lẹ́kọ̀ọ́ pẹ̀lú Ọlọ́run tó dáa. Olúwa fẹ́ kó ṣe nǹkan báyìí, bọ́ bá sì ṣe ń jọba ya fẹ́ mọ́. Ní Nàìjíríà iná làwọn èèyàn ti ń sọrú ẹ̀. Hadha min al-i'tida'i fi du'a. Ìkọjá àlà. Inú ẹ̀rí eléyìí, annabuwa Muhammad sallallahu alaihi wasallam, inú àwọn sọ̀hábí annabi. Sọ̀hábí kan gbọ́tọ́ ma rẹ̀ ń bẹ lọ́hun jọ kan. Kí ni ń wí? Allahumma inni as'aluka ghurfatan fil janna tuluha kada wa arduha kada. Ọlọ́run, dákun mọ́sà bá ń kọ́ yàrá kan lálìjanna, kọ́ ga tó dédé iye mítà báyìí, kọ́ fẹ̀ tó dédé iye mítà báyìí, mí bá fẹ́ wọbẹ̀ kọ́ yà báyìí, wọ́n gbígbà tí ń ṣe architecture àlìjanna, ń gbé fọ́lọ́run pé mo ti fi ọkọ́ ni. Sọ̀hábẹ́ ìwà gbọ́ tọ́mọ rẹ̀ ń wí, báwọn ti yàtọ̀ fún wa nù, ọwá jágbe mọ́mọ̀ yìí. Yá ìntànẹ́bì kìlọ̀ fún wa ni. Ọlá nẹ́bì ti sọ kalẹ̀ pé àwọn kan padà dé, ya'taduna fi du'a, wọ́n ma kọjá àlà, àdúrà náà wọ́n sì láwọn ń ṣe. Wọn pé bí nǹkan mi ò fi ẹ́ fi àdúà. Àdúrà náà wọ́n láwọn ń ṣe o, wọ́n sì ti kọjá àlà Ọlọ́run. Torí náà wọ́n máa mi bọ́ọ̀bá bẹ̀lọ́n sálìláhà aljanna waqtafi. Ipé kọ́lọ́run ò fi ọwà aljanna ó sì ọdáma. Àmọ́ ilé tó ga tó báyìí, ilé tó bẹ̀rẹ̀ tó báyìí, tí yẹ ilẹ̀kùn rẹ̀ rí báyìí, nínú àwọn kọjá àlà ní lálìjanna. Torí náà káwa náà fojú gbogbo níta bá fi ń kọjá àlà, different examples tí mo ti fún wa yìí, láwọn ọ̀nà ìkọjá àlà tánàbí kọ fún wa, sallallahu alayhi wa sallam. Wal ilmu inda Allah, bọ́yárú eléyìí lọ wá sí ìròrí bàbá ńlá wa annabi Ibrahim alayhi salam. Wípé ńgbà tó ń wá ń pé kọ́lọ́run ó kó fi gbogbo èèyàn lẹ́mìí balẹ̀ ní Mákà, kó sì ṣe jẹ ìmú fún gbogbo èèyàn, òun ọ̀fà ya fi sí. Àwọn tí ń kọtọ Ọlọ́run kọ́, kóhun tó máa wá bẹ Ọlọ́run tí wọ́n ń kọ tí ẹ̀ pé dákun kẹ́ wọn. Sẹ́mọ̀ pé ó lè run contrary to common sense ọmọ ànábì Ádámà lóòtọ́. Eléyìí ló wọ́n, sẹ́mọ̀ pé àwọn mí bẹ tí wọ́n tẹ̀ láwọn ọgbà pọ́lọ́run bẹ. Free thinker àbí kílẹ̀ ń pè wọ́n? Pé àwọn ọ̀tẹ́ gbà pé Ọlọ́run bẹ. Wọ́n sì mí ẹ̀jẹ̀ òsì gbẹ́ mọ́ wọn lára.
Pé sọ yẹ kéèyàn tó máa tọrọ àdúrà fúnra àwọn eléyìí pé kọlọ̀wọ̀ ọkọ̀ sí táwọn eléyìí náà máa jẹ. Tó gé bí wọ́n bá jẹ wọn lọ́n tí wọ́n yóò tẹ́ ìjẹ́ ọ̀fẹ́ ni wọ́n èse. Allahu alam, bóyá yíò ní bàbá ńlá wa Ibrahim rò ló fi wá fi kọmọ́ sí pé man àmẹ́nà mẹ́nu a Ọlọ́run nkọjá àlà o. Gbogbo wọn náà mọ́ fẹ́ kó se fún, àmá wọn tó bá gbọ́ tí ẹnu wọn ní o.